Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Tí ẹ bá ní ìṣòro ńlá kan pẹ̀lú ìlara tàbí owú, ẹ ò kàn lè bá jà fúnra yín o. Ẹ dìde pẹ̀lú Jésù, kẹ́ ẹ sì jẹ́ kó nífẹ̀ẹ́ yín, kí ẹ sì ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, kí ẹ sì wò ó, kí ẹ sì wo ọ̀rọ̀ rẹ̀. Ó sì máa fún yín ní oore ọ̀fẹ́ àti okun àti agbára láti ṣe nǹkan tí ẹ ní láti ṣe. Ó yẹ kí ayé inú wa kàn wá ju bí ayé ìta wa ṣe kàn wá lọ. Ẹ má jẹ́ kí àwọn nǹkan tìta máa jọ yín lójú jù. Ẹ má sì dájọ́ àwọn ènìyàn nípasẹ̀ ìrísí wọn, bóyá rere àbí búburú. Orí mi ò, Bíbélì kìlọ̀ fún wa lórí ìyẹn. Sámúẹ́lì kìíní orí 16 ẹsẹ̀ 6 àti 7. Nígbà tí Ọlọ́run ti pàṣẹ wípé kí wọ́n fi àmì òróró yan ọba mìíràn, ó sọ pé nígbà tí wọ́n dé, ó wo Eliabu, torí náà wọ́n mú gbogbo àwọn ọmọ Jésè wọlé fún fífi àmì òróró yan ọba tuntun. Àti pé gbogbo wọn sì, àwọn ọkùnrin tó dùn wò lójú sì wà níbẹ̀. Ṣé mọ̀, wọ́n kò tiẹ̀ dààmú láti sọ fún Dáfídì kó wọlé. Torí náà mi ò mọ nǹkan tí wọ́n rò nípa rẹ̀, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ ga jù. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́n. Torí ẹ̀ mo rò pé ìbéèrè náà ni wípé ṣé ẹ fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ yín kí wọ́n sì yẹ yín sí ni? Tàbí ẹ fẹ́ kí Ọlọ́run mọ̀ yín kí ó sì yẹ yín sí? Èwo ló ṣe pàtàkì jùlọ? Torí náà ó sọ pé nígbà tí wọ́n dé, ó wo Eliabu, ó sì wí nínú ara rẹ̀ pé dájúdájú ẹni tí Olúwa yàn nìyí. Mò ń wòye nǹkan tó jẹ́ kó ronú bẹ́yẹn. Ó gbọ́dọ̀ dùn ún wò lójú, bóyá ó ga bákan, bóyá àwọ̀ ara rẹ̀ ti pọ́n fún rírìn nínú oòrùn. Dájúdájú ẹni tí Olúwa yàn nìyí. Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé má ṣe wo ìrísí rẹ̀ tàbí gíga rẹ̀ rárá. Nítorí pé mo ti kọ̀, Olúwa kì í wo nǹkan bí ènìyàn ti ń wò ó. Ènìyàn á máa wo ìrísí ti ojú, ṣùgbọ́n Olúwa á máa wo ọkàn. Ìdí ẹ̀ nìyẹn tí Ọlọ́run ṣe máa lo àwọn ènìyàn kọ̀ọ̀kan tí a ò sì lè ṣe ìwádìí ìdí tí Ọlọ́run fi máa lò wọ́n gangan. Tàbí àgàgà tí ẹnìkan bá sọ àlá kékeré kan tí wọ́n ní fún yín tàbí ìran tí wọ́n ti ní láti ọ̀dọ̀ Ọlọ́run tí ẹ sì dàbí bẹ́ẹ̀ ni ó dáa. Ó ní èrò inú tó tóbi, ṣùgbọ́n ìyẹn ò ní ṣẹlẹ̀ o. Mi ò ní jẹ́ gbàgbé ẹgbẹ́ àwọn tí mo pè ní ọ̀rẹ́ mi. Nígbà tí Ọlọ́run kọ́kọ́ pè mí tí inú mi sì dùn gidi gan ni. Ṣé ẹ mọ̀ nígbà tí Ọlọ́run bá bá ẹnìkan sọ̀rọ̀, nǹkan tí ó mú ọpọlọ wá sí wọn kò ní mú ọpọlọ wá sí ẹ̀yin. Nítorí pé nígbà tí Ọlọ́run bá bá yín sọ̀rọ̀, ó máa fún yín ní ẹ̀bùn ìgbàgbọ́ láti gba nǹkan kan gbọ́. Ṣùgbọ́n àwọn tí ẹ fẹ́ kí wọ́n gbà yín nímọ̀ràn kò yé wọn nítorí pé wọn ò ní irú ìgbàgbọ́ kan náà tí Ọlọ́run fún yín. Torí náà nígbà tí ó bá ṣe yín bíi pé Ọlọ́run fẹ́ lò yín láti ṣe nǹkan kan, ẹ má retí pé kí gbogbo àwọn tí wọ́n wà láyìíká yín gbà yín nímọ̀ràn torí kò yé wọn. Wọ́n á sì máa rí yín bí ẹ ṣe wà tẹ́lẹ̀ ní kì í ṣe bí ẹ ṣe lè jẹ́. Àmín. Mi ò sì lè láíláí gbàgbé nǹkan tí ọmọbìnrin kan sọ fún mi, ó sọ pé ṣé mọ̀? A gbọ́ pé ẹ sọ pé ẹ rò pé ẹ máa ní iṣẹ́ ìránṣẹ́ tàgbáyé tó tóbi yìí. Mo sì ní bẹ́ẹ̀ ni mo gbàgbọ́ pé Ọlọ́run sọ ìyẹn fún mi lóòótọ́. Ó sọ pé à ń sọ̀rọ̀ lálẹ́ àná, ṣé ẹ rí wàhálà nìyẹn níbẹ̀ yẹn o. À ń sọ̀rọ̀ ní alẹ́ àná, kí n sì sọ òótọ́, a ò rò wípé ẹ ní irú ìwà tó yẹ. Nǹkan náà ni wípé òótọ́ ni wọ́n sọ. Mi ò ní, bóyá mi ò sì ní náà mi ò mọ̀. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé nígbà tí Ọlọ́run bá fi àmì òróró yàn yín, àní ó fi ràkúnmí bá wòlíì kan sọ̀rọ̀. Àmín. Jòhánù orí 7 ẹsẹ̀ 24. Ẹ má wo ojú ènìyàn ṣe ìdájọ́, ẹ sì má ṣe ìpinnu nípasẹ̀ wíwo ẹnìkan. Hey. À ń wo àwọn ènìyàn, a sì ń ṣe ìpinnu nípasẹ̀ wíwò wọ́n. A ò sì mọ nǹkan kan rárá nípa wọn. Rárá. Ṣé ẹ mọ̀ ọba ni Jésù? Ó sì yẹ kí ọba jọba lórí ìjọba rẹ̀ ni. Ṣé ẹ sì mọ̀ kódà àwọn ọmọlẹ́yìn rẹ̀ máa ń sábà sọ wípé ìgbà wo ni ẹ máa dá ìjọba yín sílẹ̀? Ṣó máa wà ní Jerúsálẹ́mù ni? Ṣó máa wà níbí yìí? Ṣó máa wà níbẹ̀ yẹn ni?
A ò ní lo àkókò láti lọ síbẹ̀, ṣùgbọ́n ní Lúùkù orí 17, wọ́n ń béèrè ìbéèrè yẹn. Ó sọ pé ìjọba Ọlọ́run wà nínú yín. Ó wà nínú yín. Ó wà nínú wa nínú ìjọ, ṣùgbọ́n ó wà nínú wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ha! Wà níbí ìlálẹ́ yìí nínú ìjọba Ọlọ́run, ṣùgbọ́n ìjọba Ọlọ́run wà nínú yín. Ẹ kàn fọwọ́ sọra yín láyà díẹ̀. Ṣé ẹ rí, ìjọba náà wà nínú yín? Ó wà nínú ọkàn yín. Ibẹ̀ ni ó ń gbé, ó ń gbé inú yín. Ẹ̀yin ní ibùgbé Ọlọ́run. Ọkàn yín ní ibùgbé rẹ̀ nípasẹ̀ ìgbàgbọ́. Sí èmi, gbólóhùn tó ń fúnni ní ìwúrí nìyẹn, ṣùgbọ́n ṣá ojúṣe ńláǹlà ni ìyẹn jẹ́ o láti ní ọba Jésù tó ń gbé inú wa. Ṣùgbọ́n a ní láti bìkítà dáadáa nípa orúkọ rere wa pẹ̀lú Ọlọ́run àti orúkọ rere wa ní ọ̀run. A gbọ́dọ̀ dé ìkóríta náà tó jẹ́ pé a máa kúkú fẹ́ ní orúkọ rere ní ọ̀run ju ká ní orúkọ rere níbí yìí lọ. Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n mo rò pé a máa ń dààmú jù nípa orúkọ wa àti nǹkan tí àwọn èèyàn ń rò. Àwọn èèyàn kọ̀ọ̀kan sì lè tẹ̀dó sínú ẹ̀ jù débi pé ó máa jí ìrìn wọn pẹ̀lú Ọlọ́run lọ pátápátá. Kódà àpòsẹ́lì Pọ́ọ̀lù gan sọ wípé a kọ sílẹ̀ ní Gálátíà orí 1 ẹsẹ̀ 10 pé tí mo bá ń gbìyànjú láti jẹ́ gbajúmọ̀ pẹ̀lú àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò ní jẹ́ àpòstélì ti Jésù Kristi. Mò ń wòye iye àwọn tí wọ́n máa ń ṣe pàṣípààrọ̀ àyànmọ́ tí Ọlọ́run ti fi fún wọn fún òkìkí pẹ̀lú àwọn ènìyàn. Ṣùgbọ́n Bíbélì sọ pé Jésù sọ ara rẹ̀ di ẹni tí kò ní iyì ní ayé. Mo fẹ́ràn ìyẹn. Ó kàn tẹ̀lé ẹ̀mí mímọ́, ó sì ṣe àwọn nǹkan tí àwọn èèyàn rò pé ó kàn jẹ́ orin àdákọ nìkan. Wọn ò ní òye rẹ̀ rárá, mọ̀lẹ́bí tiẹ̀ gan ò ní òye rẹ̀. Wọ́n dá a lẹ́bi, wọ́n sì rí sí i. Ṣùgbọ́n ó ní orúkọ rere ní ọ̀run. Àmì ó sì lè ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́. Ayé ìta wa ní orúkọ rere wa pẹ̀lú àwọn ènìyàn. Ṣùgbọ́n ayé inú wa ní orúkọ rere wa pẹ̀lú Ọlọ́run. Torí náà, kí ló ń ṣẹlẹ̀ ní inú yín? Apá tí inú yẹn jẹ́ ibi tó máa ń ní iṣẹ́ ṣe gan-an. Orí mi ò. Ṣé ẹ mọ̀, mi ò tiẹ̀ ní fẹ́ kí èrò gbogbo àwọn ènìyàn yìí sí ìta báyìí kí n bá lè rí àwọn nǹkan tí ẹ̀ ń rò nípa mi. Ṣé ìyẹn ò ní banilẹ́rù ni tí ní gbogbo ìgbà tí ẹ bá wà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a bá yí gbogbo èrò wọn síta tí ẹ sì lè rí nǹkan tí wọ́n ń rò ní tòótọ́? Ṣé ẹ rí, màá kàn ṣe bí ẹni pé gbogbo yín kàn ń ro àwọn nǹkan tó dáa ni o. Apá àti inú yẹn jẹ́ ibi tó máa ń ní iṣẹ́ ṣe gan-an ni, ó sì dàbí pé ẹ̀mí mímọ́ ń gbé inú ibẹ̀, ó sì jẹ́ iná òpópónà tó ń sọ pé dúró, lọ, dúró ná, kò ì tí ì yá, rárá, kì í ṣe ìsìn, tẹ̀síwájú pẹ̀lú ìṣọ́ra. Àwọn èrò inú wà níbẹ̀, àwọn èròǹgbà, àwọn ìpinnu, ìfòyemọ̀, àwọn ìwà, àwọn ìdí àtàwọn ìlépa. Orí mi ò, àwọn èròǹgbà, àwọn èròǹgbà. A lè dúró ní ìsìn kí a sì tún lo wákàtí mìíràn lórí àwọn èròǹgbà nìkan. Àní mo ka nǹkan kan lọ́sẹ̀ tó kọjá. Mo sì máa ń kọ́ ẹ̀kọ́ lórí àwọn èròǹgbà dáadáa tí ẹ bá sì fẹ́ rí yàrá tó kún fún àwọn ènìyàn tí wọ́n dákẹ́ jẹ́. Torí ṣé rí, a ò kàn ráàyè nípasẹ̀ ṣíṣe ṣíṣe ṣíṣe. Nídàjì ìgbà náà sì rèé, a ò tiẹ̀ mọ ìdí tí a fi ń ṣe nǹkan tá à ń ṣe. Kí ló dé tá a fi ń ṣe láti wú ẹnìkan lórí torí pé ẹlòmíràn rò pé a ní láti ṣe, nítorí pé a ò fẹ́ kí wọ́n yọ wá lẹ́gbẹ́? Mi ò mọ iye àwọn nǹkan tí mo ṣe nígbà ayé mi ní àtẹ̀yìnwá. Ọlọ́run ṣeun pé mi ò ṣe wọ́n mọ́ ní ìsìn, ṣùgbọ́n ní àtẹ̀yìnwá nínú ayé mi, mo ṣe é torí mo máa ń fẹ́ tójú bọ àwọn nǹkan, mi ò sì fẹ́ kí wọ́n yọ mí sílẹ̀ nínú àwọn nǹkan kan. Irú ìwúrí burúkú wo nìyẹn gan-an? Ṣé ẹ sì mọ̀, Bíbélì kọ́ wa wípé a ní ìpìlẹ̀ kan tó jẹ́ ti Jésù Kristi nínú ayé wa. A sì lè kọ́lé sórí ìpìlẹ̀ yẹn pẹ̀lú wúrà tàbí igi tàbí yẹ̀pẹ̀ tàbí àgékù igi tàbí àwọn igi gbígbẹ. Àti pé bí a bá ṣe ń kọ́ ló ṣe pàtàkì, à ń kọ́lé. Ìwé mímọ́ sì sọ wípé a rí eléyìí ní Kọ́ríńtì kìíní orí 3 wípé tí ohunkóhun tí a bá ti kọ́, iṣẹ́kíṣẹ́ wa tí ó bá máa yẹ ìdájọ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ mímọ́. Torí pé tí àwọn èròǹgbà wa ò bá jẹ́ mímọ́, nígbà náà bó tilẹ̀ jẹ́ pé a ní ìgbàlà, gbogbo àwọn èrè iṣẹ́ yẹn máa parun nínú iná ni.
Torí náà, ní ọ̀rọ̀ kan, kò mú ọpọlọ kankan wá láti máa ṣiṣẹ́ lásán kí a sì fi akitiyan wa àti okun wa sínú ṣíṣe àwọn nǹkan tí kò ní ìdí tó tọ̀nà. Nítorí pé nígbà tí a bá dé òpin ayé wa, eléyìí tó máa ń tètè dé ju bí a ṣe lérò lọ. Àmín. Nígbà tí ó bá dé ibẹ̀ yẹn, tí gbogbo ẹ̀ bá parun ńkọ́? Mo kàn máa sọ fún yín pé tí ẹ bá fẹ́ ní agbára ìta kankan, ẹ gbọ́dọ̀ ní inú mímọ́. Àmín. Ayọ̀ ń bẹ fún àwọn tí ọkàn wọn mọ́ nítorí wọn yóò rí Ọlọ́run. Mi ò rò pé ìyẹn túmọ̀ sí pé kí wọ́n rí i pẹ̀lú ojúkorojú wọn, bó tilẹ̀ jẹ́ pé ó lè túmọ̀ sí pé nígbà tí ẹ bá rí i lójúkorojú. Ṣùgbọ́n mo rò pé ó tún túmọ̀ sí pé àwọn tí ọkàn wọn mọ́ máa lè tètè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ lè tètè ní ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́ tí ẹ bá ní ọkàn mímọ́. Ìpòrúurú inú, hey! Ìdààmú, àìbalẹ̀ ọkàn, ẹ̀rù, kí ni àwọn èèyàn rò nípa mi? Báwo ni mo ṣe rí? Bíbélì sọ ní orin Dáfídì orí 37 ẹsẹ̀ 1 pé má gbé ara rẹ lọ́kàn gbóná torí àwọn ènìyàn burúkú, nítorí pé kíákíá ni wọn yóò gbẹ bíi koríko. Ṣé ẹ mọ̀, ìkan nínú àwọn ìbéèrè láti gbogbo èèyàn máa ń béèrè lónìí ni wípé, kí ni ẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú ayé? Mi ò mọ̀ o. Mo sì mọ̀ pé àwọn èèyàn wà tí wọ́n ní iṣẹ́ mọ̀. Wọ́n fi lọ sídìí àsọtẹ́lẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan sì ní ẹ̀bùn ní apá ibẹ̀ yẹn, ṣùgbọ́n èmi ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mi ò mọ̀. Ṣùgbọ́n mo wà pa pẹ̀lú ẹ̀ nítorí pé mi ò dààmú nípa ẹ̀. Torí mo ti mọ ibi tí màá lọ ohunkóhun tí kò bá ṣẹlẹ̀. Àmín. Ó sì máa wù mí láti gbà yín níyànjú pé kí ẹ má dààmú nípa rẹ̀ jù. Ẹ gbáradì, ẹ jí ọlọ́gbọ́n. Ṣùgbọ́n ẹ má máa dààmú nípa ẹ̀ ní gbogbo ìgbà. Má gbé ara rẹ lọ́kàn gbóná torí àwọn èèyàn burúkú, má sì jowú àwọn aṣebi, nítorí pé kíákíá ni wọn yóò gbẹ bí koríko, ṣùgbọ́n àwọn tó nírẹ̀lẹ̀ ni yóò jogún ayé. Kí ló sọ? Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé, yóò sì ṣe ohun tí ó yẹ. Ẹ ṣé mọ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn? Apá ibí yìí nínú ẹ̀kọ́ yìí sì jẹ́ nǹkan kan tí mo fẹ́ kí ó yé yín ní ibí yìí. Ní ìparí ojoojúmọ́, ó kàn máa ń rẹ àwọn èèyàn kọ̀ọ̀kan pátápátá ni. Àwọn díẹ̀ nínú wọn sì lè sùn sórí àga látàárọ̀ dalẹ́. Kò pọn dandan kó jẹ́ wípé iṣẹ́ ojúkorojú ló máa ń jẹ́ kó rẹ̀ wá. Bí a bá ṣe ń ṣe iṣẹ́ ojúkorojú yẹn ni. Ẹ jẹ́ kí ẹ kàn sọ pé ẹ lọ sí ibi iṣẹ́ yín, ẹ sì ń dààmú látàárọ̀ dalẹ́ nípa nǹkan táwọn èèyàn rò nípa yín. Tàbí pẹ̀lú dídààmú nípa nǹkan tí wọ́n ń rò nípa yín, ẹ tún jowú àwọn ènìyàn tí wọ́n ní. Mi ò mọ̀ bóyá tábìlì wọn wà ní ẹ̀gbẹ́ fèrèsé tí yóò sì sí níbẹ̀. Àní ẹ kàn nílò láti ṣe àkóso àwọn ènìyàn 100 ni láti ní òye nǹkan tí àwọn ènìyàn lè máa dààmú nípa. Ṣùgbọ́n nǹkan tó máa ń ṣẹlẹ̀ rèé tí a ò bá farabalẹ̀ ní inú wa. Jésù ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣe làálàá tí ẹrù ìpọ́njú ń wọ̀ lọ́rùn. Ẹ sì jẹ́ kí n fún yín ní ìsinmi. Èmi yóò rọ̀ yín lọ́rùn, màá sì tu ọkàn yín lára. Ẹ jẹ́ ká ní àlàáfíà díẹ̀ nínú ilé. Ẹ̀yin mélòó lẹ ti sọ fún ìkan nínú àwọn ọmọ yín rí wípé ṣé a ò lè ní àlàáfíà kankan níbí yìí ni? Ẹ Jésù ń gbé inú yín, ó sì ń sọ ní alẹ́ yìí wípé ṣé mo lè ní àlàáfíà díẹ̀ níbí yìí? Ṣé ẹnikẹ́ni ní òye bí eléyìí ṣe ṣe pàtàkì tó? Mo lè má mọ nǹkan tí ẹ̀ ń rò, ṣùgbọ́n Ọlọ́run mọ nǹkan tí ẹ̀ ń rò o. Orí mi ò mọ rántí, ẹ sì ti gbọ́ kí n sọ eléyìí rí. Ṣùgbọ́n mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ nínú eléyìí. Mo rántí ìgbà tèmi àti Déèfù máa ń jáde ilé ìjọsìn. Àní tí èṣù bá lè bẹ̀rẹ̀ ìjà kan àyànfẹ́, ó máa jẹ́ nígbà tí ẹ bá wà ní ọ̀nà ilé ìjọsìn ni. Àmín. A máa máa jiyàn, a sì máa máa jà, Déèfù sì máa máa pariwo mọ́ àwọn ọmọ tó wà ní ẹ̀yìn ọkọ̀. Ṣùgbọ́n àkọ́kọ́, ṣé ẹ mọ̀? A wà nínú ìkan nínú àwọn ìjọ tí wọ́n ń dàgbà gidi wọ̀nyẹn, torí náà ẹ ní láti ní àwọn èèyàn tí wọ́n wà níta tí wọ́n ń darí ọkọ̀. Ṣé ẹ mọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí? Èèyàn ilé ìjọsìn àkọ́kọ́ tí a rí. Ẹ̀yin Olúwa lógo. Ògo ni fún Ọlọ́run. Àwa bẹ́ẹ̀ ni ọjọ́ ńlá ni nínú Olúwa mi, hallelujah o. Mo sì lè rántí pé mo bínú gan ni sí Déèfù. Débi pé mo dúró síbẹ̀, mo sì ń sọ àwọn ọ̀rọ̀ tó wà lórí àwòrán òkè. Mo sì ń rò ó pé ábà Ṣé mọ̀ pé ẹ lè kọ orin ìyìn kan láì ronú nípa rẹ̀? Ṣé ẹ mọ̀ yẹn? Mo fi gbogbo rẹ̀ fún un. Mo sì ń rò ó pé tó bá rò pé máa ṣe ohunkóhun fún òun láti jẹ lónìí, kò tí ì mọ ọlọ́kọ̀ tó ń wa òun o. Torí pé mi ò ní bá a sọ̀rọ̀ fún gbogbo eléyìí tó kù nínú ọjọ́ òní. Àní ogun ló máa jẹ́ nígbà tí a bá dé ilé o. Mo fi gbogbo rẹ̀ fún un. Ábà, ẹ mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan o. Àní mo sì rò pé ìyẹn jẹ́ ẹ̀sìn tó ní iná ẹ̀sìn Pẹntikọ́stálì tó dúró déédéé. Ẹ lè gbé ìdí róbótó yín yẹn sórí àga ilé ìjọsìn tó fi máa pẹlẹbẹ. Ìyẹn ò sì sọ fún ẹnikẹ́ni wípé ẹ jẹ́ ẹni ẹ̀mí o. Nǹkan tó máa ń fi hàn wípé a jẹ́ ẹni ẹ̀mí ni nígbà tí a bá dán wa wò. Nítorí pé ṣé ẹ mọ̀ nígbà tí ẹ bá mọ nǹkan tí èso kan jẹ́ nígbà tí ẹ bá fún un pọ̀. Ṣó ti ṣe yín rí nígbà kan rí mo ra ọsàn yìí? À ó jẹ́. Mo sì san $1 fún kinní yẹn. Ó jẹ́ ìgbà yẹn nígbà tí $1 fún ọsàn kan kò ṣeé gbọ́ rárá. Pàápàá jùlọ dọ́là tèmi nítorí mi ò ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ebi sì ń pa mí gidi, mo sì mú kinní yẹn lọ sínú ọkọ̀. Mo sì fọ́ sí méjì, ó sì gbẹ láú. Kò sì ládùn kankan. Ṣé ẹ sì mọ nǹkan? A gbọ́dọ̀ rí i dájú pé báyẹn kọ́ ni a ṣe rí o. Gbogbo rẹ̀ sì bẹ̀rẹ̀ pẹ̀lú níní nǹkan tó tọ̀nà kó máa ṣẹlẹ̀ nínú ayé inú. Torí náà Bíbélì jẹ́ àpapọ̀ ṣẹ́ mọ̀. Lákòókò ẹ mẹni tí ẹ jẹ́ nínú Kristi. Ẹ sì jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí ẹ bá ní ìṣòro ńlá kan pẹ̀lú ìlara tàbí owú, ẹ ò kàn lè bá jà fúnra yín o. Ẹ dìde pẹ̀lú Jésù. Kẹ́ ẹ sì jẹ́ kó nífẹ̀ẹ́ yín kí ẹ sì ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. Kí ẹ sì wò ó, kí ẹ sì wo ọ̀rọ̀ rẹ̀. Ó sì máa fún yín ní oore ọ̀fẹ́ àti okun àti agbára láti ṣe nǹkan tí ẹ ní láti ṣe. Ṣùgbọ́n a jẹ́ òmùgọ̀ tí a bá rò pé a kàn lè hùwà ní ọ̀nàkọnà tó wù wá àti pé kò nítumọ̀. Nítorí pé ó nítumọ̀ gidi, ó ń pa wá lára. Nígbà tí mo bá dààmú látàárọ̀ dálẹ́, ó máa ń pa mí lára. Tí mo bá kún fún owú, ó máa ń pa mí lára. Ó máa ń pàpà jẹ́ kí n ṣàìsàn, ó máa ń jẹ́ kí ó rẹ̀ mí. Mo ṣòro láti bá ṣe nǹkan papọ̀. Ó máa ń jẹ́ kí n tètè darúgbó. Àmọ̀ràn tí ènìyàn fi ní tètè darúgbó tó dáa jùlọ ní àgbáyé ni dídẹ́kun ìdààmú. Àmín. Fílípì orí 4 ẹsẹ̀ 8 sọ pé ẹ ronú nípa àwọn nǹkan wọ̀nyí. Ohunkóhun tí ó bá jẹ́ òtítọ́ tí ó sì yẹ tí ó sì jẹ́ ti ìròyìn rere. Mo sì fẹ́ràn ẹsẹ̀ Bíbélì tó sọ fún wa wípé kí a kọjú sí iṣẹ́ wa kí a máa kọ àwọn orin aládùn nínú ọkàn wa sí Olúwa. Báyìí mi ò kí ń ṣe ẹni tó mọ orin kọ ṣùgbọ́n mo lè dùn. Ẹ mú ara yín kún fún ìyẹn. Kódà dídùn ti ẹ̀mí mímọ́ gan máa di yín lọ́nà níní àwọn nǹkan òṣì púpọ̀ jù nínú àwọn èrò yín. Mo mọ obìnrin kan tí mo ronú nípa ẹ̀ ní ọ̀sán yìí àti pé nǹkan ò kàn dára fún rárá ni. Àní ó wá síbí láti orílẹ̀-èdè mìíràn. Ọkọ rẹ̀ máa ń mu ọtí ní gbogbo ìgbà, kò sì ní ṣiṣẹ́. Ó ń gbìyànjú láti ṣe okòwò kan kí ó sì ran ìdílé rẹ̀ lọ́wọ́ àti àwọn ọmọ rẹ̀ lọ́wọ́. Ó sì ní láti fi owó ránṣẹ́ sílé àti pé ó kàn ní ayé tó le nì. Mo sì ti ṣe àkíyèsí nípa rẹ̀ wípé ó máa ń sábà, ó dàbí pé ó ń dún tàbí kọrin aládùn ní ọkàn rẹ̀. Báyìí ní ẹ̀kọ̀ọ̀kan ó máa ń kọrin ní èdè rẹ̀ gangan, nǹkan tó ń sọ ò sì yé mi ṣùgbọ́n mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣé ẹ mọ̀? Ẹ ò ní nǹkan kan láti kọrin nípa. Ṣùgbọ́n ṣé rí, a ò ní láti ní nǹkan kan láti kọrin nípa, a ní ẹnìkan láti kọrin nípa. Àmín. Nítorí náà, ẹ máa dán yẹn wò kíkàn fi orin aládùn sínú ọkàn yín sí Olúwa. Bákan bákan ó máa ń fi àwọn nǹkan tó wà níbẹ̀ sínú ipò tó dára sí i. Ẹ jẹ́ ọlọ́gbọ́n gidi nípa nǹkan tí ẹ̀ ń jẹ́ kó ṣẹlẹ̀ ní inú yín báyìí. Lúùkù orí 11 ẹsẹ̀ 39, mo lérò pé ẹ ti ṣetán fún eléyìí. Olúwa wá sọ fún un pé ẹ̀yin Farisí a máa fọ òde kọ́ọ̀bù àti àwo oúnjẹ, ṣùgbọ́n inú yín kún fún ìwà ipá àti olè jíjà àti lílọ́nilọ́wọ́gbà àti àrankàn àti nǹkan burúkú. Ẹ̀yin aṣiwèrè àti òmùgọ̀ wọ̀nyí tó ń hùwà láìní ọgbọ́n lórí. Mo ṣe bí ẹni tí ó dá òde, òun náà ni ó dá inú. Òun sì nìyí.
Ohun kan ni kí ẹ ṣe, èèyàn inú yín jìn. Ẹ fi àwọn ohun tí ó wà nínú kọ́ọ̀bù àti àwo ṣe ìtọrẹ àánú sí àwọn aláìní. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, gbogbo nǹkan di mímọ́ fún yín. Ṣùgbọ́n mo fẹ́ lóṣò ti kínní, ẹ fi àwọn ohun tí ó wà nínú yín ṣe ìtọrẹ àánú. Torí náà mo fẹ́ pe àwọn ènìyàn níjà lálẹ́ yìí kí n sì sọ pé, ṣé ẹ máa ṣetán láti ṣe ìyẹn lálẹ́ yìí? Ṣé ẹ máa ṣetán láti sọ wípé, ó dáa Jésù, mo gbọ́ ẹ lálẹ́ yìí? Ó dáa, bẹ́ẹ̀ ni. Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n mo rò wípé eléyìí jẹ́ ìtanijí tó dáa kan. Ẹ̀yin mélòó ni ó jẹ́ wípé ojú yín là bákan bákan lálẹ́ yìí láti mọ bí ó ṣe ṣe pàtàkì tó fún àwọn nǹkan tí ó ń tẹ̀síwájú? Ṣé ẹ sì mọ̀ tí ẹ ò bá tiẹ̀ mọ̀, èmi mọ̀, ṣùgbọ́n mò ń gbádùn wíwàásù rẹ̀. Àní mo máa ń sọ fáwọn èèyàn pé tí ẹ ò bá gbádùn iṣẹ́ ìránṣẹ́ mi, màá wàásù fún ara mi torí mo nífẹ̀ẹ́ rẹ̀. Torí náà, ẹ jẹ́ ká kàn ṣe eléyìí. Mo máa gba àdúrà kan, tí ẹ bá sì ṣetán mo fẹ́ kí ẹ gbà pẹ̀lú mi. Mo máa rọra ṣe é kí ẹ bá lè ṣe ìjẹ́wọ́ rẹ̀ tẹ̀lé mi, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ fi sí ọkàn. Bóyá ẹ ò fẹ́ sọ sí ìta gbangba torí mo gbàgbọ́ nítòótọ́ pé nígbà tí ẹ bá gba Ọlọ́run láàyè láti wọnú apá kan nínú ayé yín, ẹ ò lè gbà padà o. Torí náà, ẹ jẹ́ ká kàn jọ gba àdúrà kékeré yìí papọ̀. Jésù, a nífẹ̀ẹ́ rẹ. Ẹ ṣeun pé ẹ fi hàn mí bí ayé inú mi ṣe ṣe pàtàkì tó. Ẹ sọ pé kí n fi ayé inú mi jìn fún yín. Mo sì yàn láti ṣe ìyẹn ní alẹ́ yìí. Mo pè yín wá pé kí ẹ yí mi lọ́kàn padà. Láti ràn mí lọ́wọ́ láti rí nígbà tí àwọn nǹkan ò bá dáa ní inú. Kí ẹ sì fún mi ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀lé yín nígbà gbogbo. Nǹkan àkọ́kọ́ tí mo béèrè fún ni òtítọ́ àti àkíyèsí. Mo fi èèyàn inú mi jìn fún yín. Ẹ ṣeun ní orúkọ Jésù. Ṣé ẹ lè fún Ọlọ́run ní ìyìn ńlá lálẹ́ yìí? Ṣé ẹ mọ̀, mo rò wípé a lè sọ pé a ní ìgbésí ayé méjì, ìgbésí ayé tinú wa àti ìgbésí ayé ti òde wa. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú wa àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa. Ẹ ronú nípa eléyìí, ìgbésí ayé tinú wa jẹ́ orúkọ rere wa pẹ̀lú Ọlọ́run. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́yìn àwa, òun nìkan ló tún mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ìgbésí ayé òde wa sì jẹ́ orúkọ rere wa pẹ̀lú àwọn èèyàn. Èwo ni ẹ̀ ń gbájúmọ́ jùlọ? Tí ẹ bá fẹ́ gbádùn ìgbésí ayé yín, ẹ ní láti fi èrò inú yín àti ìwà inú yín jìn fún Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.